Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Follow my program accordingly. Don't push me. Bàbá Ológun Dúdú, àgbàyà, àgbà òfò níyín. Bàbá Ológun Dúdú, mo fẹ́ bí léèrè béèrè kan. Mélòó nínú àwọn ọmọ Nàìjíríà ló ti ti ara yín ṣoríire? Oore wo, Bàbá Ológun Dúdú, oore wo, èèyàn mélòó lẹ lè tọ́ka sí pé ó ti tara yín dìde, ẹ ṣàánú ẹ o, ó nídìí iṣẹ́, ẹ fún níṣẹ́, àbónídìí owó, ẹ fún lówó, àbónídìí àti kọ́, ó ní ó fẹ́ gba ilé, ẹ fún wọn nílé? Bàbá Ológun Dúdú, èèyàn mélòó lẹ ti ṣerú ẹ̀ fún? Ẹ ní àkọsílẹ̀ tó dára, àfi ìwà àbàjẹ́, ìwà dalérú dalérú. Àgbà òṣì níyín, àgbà òfò, àgbà tí ò tó lé. Báwo nìran ayé àwọn ọmọ yín ṣe fẹ́ rí pẹ̀lú wà ọwọ́ yín yìí? Ẹ wá ń pariwo Àgbàlá Gabriel, àwọn ọmọ bàbá Suebebe ń bèrè ogún wa o. Olórí ibú ara yín. Èwo nínú àwọn ọmọ bàbá Suebebe tó wá bá yín wípé o daddy o, dákun ẹ gbà wá o lọ́wọ́ Àgbàlá Gabriel? Èwo ló mú ọjọ́ wá bá yín? Ẹ kàn joyè àgbà òfò. You have no good foundation. You are a useless father. You are a useless fellow. If not, you are a useless man. How will you leave your Nigeria and go to another people's country to be blackmailing or come about blackmail your country? Àjò ní dúdùdù kórìndé márèlè. You are still coming to Nigeria. Àti airport lọ́mọdé gbá ẹsẹ̀ wọn ṣe lórí ẹ ti dàrú ni. Kí ni èrò yín lórí Àgbàlá Gabriel? Kí lẹni ẹlẹ́ni ṣe fún yín ná? Ẹ̀yin òun rọ́mọ kékeré tó ṣoríire ni, àbọ̀n ló ba ti yín jẹ́ káyé yín má dáa? Tẹ́gbàlá Gabriel ló ba ti yín jẹ́ ni? Ẹ̀yin àgbà òfò yìí, àgbà wèrè, àgbà ọ̀sìnwín. Ológun Dúdú, my name is Adabasioni. I will be coming out for you back to back. Tó bá bí yín re, ẹnu ṣe fídíò lórí burúkú kan bẹ̀ yẹn. Ẹ rí i pé fídíò yín ò tà mọ́, ẹ ṣe oríire nídìí fídíò yín mọ́. Ó wá kú ká máa fi blackmail àwọn èèyàn kiri ilẹ̀. Ẹ́ àgbà òṣì, àgbà játijàti. Now Ológun Dúdú di ó di kọ́ọ̀sì ẹ báyìí o. Adabasioni want to break the table. Listen to me, everybody. Gbogbo ẹni tí Àgbàlá Gabriel tó kọ́lé fún nínú ọgbà, tí ẹ bá ti kú, nobody is entitled to that house, to that property. The property is belong to the church. Take it or you leave it. Adabasioni is breaking the table from now. I'm breaking that table from now. Gbogbo ẹni tí Àgbàlá Gabriel kọ́lé fún, you are not entitled to that house in that Àgbàlá Gabriel territory. The property belong to the church because Agbala Gabriel fans contributed the money that was used to build that house. Where are your family that contribute the money? Do any of your family contributed any money for Agbala Gabriel to build a house for you? Agbala Gabriel fans, the people that Agbala Gabriel were praying for, àwọn ni wọ́n support àti wọ́n send owó sí Àgbàlá Gabriel wípé àwọn ènìyàn nídìí ìrànlọ́wọ́ o, nǹkan kan. Tẹ́ bá wá sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, ẹ ṣáà lè máa sùn sínú ṣọ́ọ̀ṣì. Òun ló fi àwọn tí Ọlọ́run so, àwọn tí Ọlọ́run yàn tì í, ló fi sọ Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ẹ̀ láti máa help àwọn èèyàn tó bá wá sínú Àgbàlá Gabriel. So ẹ wá fẹ́ máa jalè nínú Àgbàlá Gabriel, kẹ́ máa kó lọ. No room for that. Now I'm passing this to everybody, every one of you. You cannot expect Agbala Gabriel to help your father or help your mother and still helping you children after the death of your father or your mother. Are you crazy? Do Agbala Gabriel your father? Do Agbala Gabriel your mother? Do Agbala Gabriel your father or do Agbala Gabriel your mother? You are not capable enough to take care of your family. Agbala Gabriel will allow help you people to take care of your family. At the end of the day, you will be asking him for ilé tí wọ́n kọ́ fún yín dà, ilé tí wọ́n kọ́ fún yín wọ́ wèrè ni. Bàbá àti ìyá yín tó ti fi àárọ̀ ọ̀sán alẹ́ wọn ti ṣòrí burúkú.
Ọmọ náà ṣorí burúkú tí ẹ lè support àwọn òbí yín. Èèyàn wá help yín, ó support àwọn òbí yín kọ́ bàbà kú sínú òṣì. Ẹ tún wá fi máa disturb ẹ after your father died or your mother died. Nobody is entitled to any house in Agbala Gabriel territory. Take it or you leave it. Olórí burúkú lẹ́yìn tẹ́ bá ń wá tẹ́ bá ń ṣerú ẹ̀. You came to Agbala Gabriel without nothing. You came there for help. And that house that Agbala Gabriel is building the house for his people. For his people, for his member. Let us assume you go to Agbala Gabriel church now. You don't have anywhere to sleep. You can go to that house and sleep. Even Muideen, that stupid Muideen, he has nothing. He has nothing to gain from that Agbala Gabriel territory because he came there without nothing except his charger, order his charger. And they have packed the charger even more than what Muideen bring to that compound. The people of Agbala Muideen, they packed more than what Muideen bring to that compound. It's part that is stealing by trick. You people were stealing by trick. Take it or you leave it. Muideen, he has nothing to be taken away from that Agbala Gabriel territory. Likewise, àwọn ọmọ bàbá Suebebe, ẹ lọ wáṣẹ́ ṣe. Ẹ̀yin ọmọ ìyá kíní kan ọmọ aláyẹlẹ, ẹ lọ wáṣẹ́ ṣe. Ṣé Àgbàlá Gabriel fẹ́ kọ́lé tí ẹ̀ ń fẹ́ jogún fún yín ni? Abẹ́ wọ wèrè. Ṣé Àgbàlá Gabriel ló fẹ́ kọ́ ilé tí ẹ̀yin fẹ́ jogún ó fẹ́ kọ́ fún yín? Àgbàlá Gabriel kọ́ ilé yẹn nítorí káwọn ìyá yín má bàa máa sùn kiri ni. Àgbàlá Gabriel kọ́ ilé yẹn nítorí káwọn ìyá yín má kú sínú òṣì, kọ́ má kú sínú ìṣẹ́, kọ́ bá lè wà lábẹ́ abẹ́ good roof. Ẹ́ ìyá yín kú tán, bàbá yín kú tán, ẹ wá fẹ́ máa disturb bàbá Àgbàlá Gabriel. Every houses that was built in Agbala Gabriel compound territory belong to the church, not anybody. If you have a family that can contribute that money for you to build a house, go and call that family. Come online, tell your dad, let the family contribute the money for you. If you have a good family, why can't your family build a house for you before going to Agbala Gabriel church? Anybody tí Àgbàlá Gabriel kọ́lé fún nínú gbẹ̀yẹn, ó fi bò yín lórí kẹ́ má bàa kú sínú òṣì, sínú ìṣẹ́ ni. Tẹ́ bá dẹ̀ ní kú, case close. Ẹ lógún kankan bẹ́ẹ̀. Táwọn ọmọ yín bá fẹ́ jogún, kọ́ lọ ṣiṣẹ́ tó bá fi jogún. Àbí ẹ̀rí pé lórí burúkú tẹ̀lẹ̀ yín èèyàn àfi bí sólóore níyìn ni, àfi bí sólóore lẹ̀ màlẹ̀ yín ẹ̀dá o. Ah, ah. Anyway, ibẹ̀ yẹn kọ́ ni mo ní kó ń bẹ̀ yẹn nìyẹn. Every houses that was built in Agbala Gabriel for anybody belong to the church. None of your family contributed any money for that house. Do any of your family contributed nail? Do any of your family contributed the slate? No. Do they contributed cement? No. Even do they do any labor there? No. And you are here, you want to reap where you did not sow. Ẹ̀yin olè dédé. Ológun dúdú, you are very stupid man. Kí lẹ́ni yẹn sọ? Agbala Gabriel has given the house document to the family of Baba Suebebe since Ológun dúdú just messing up. Even nobody. Okay, now listen, if Agbala Gabriel give the property to the family of Suebebe, it will later cause problem for Agbala Gabriel, because at the end of the day, the family that they don't know how to work, they will at least at the end of the day, they will say they wanted to sell it. Eh? At the end of the day, they wanted to sell the house. Can they sell the house in the premises of church? Can they sell it to Muslims? Or can they sell it to native doctor? Any house that was built in that compound is for help. Agbala Gabriel will go. The church will ever be there. Ẹ má jẹ́ ká bà oore jẹ́ fólóore. Ìyẹn kò ń bẹ̀. Ẹgbọ́n, ta ló rape Àdùkẹ́ Gold? Ta lẹni tí ó rape Àdùkẹ́ Gold? Ah, Ẹ má níbo láyé lọ o, níbo ló ń rè? Níbo láyé lọ o, níbo ló ń rè o? Ìwà ẹ̀dá kan gógó o, níbo láyé ń rè o? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà in term of help lẹ́ni, tẹ́ bá fẹ́ máa take advantages yẹ ẹni èèyàn torí pé ẹ fẹ́ help ẹ̀, àtúbọ̀tán yóò lè dára. Ta lẹni tó rape Àdùkẹ́ Gold? Gbogbo ẹnikẹ́ni tó rape ọmọ yẹn, bẹ́ẹ̀ bá bímọ ogún láyé, gbogbo àwọn ọmọ yẹn máa mọ sàárè wọn kéde kò nínú ayé ni, torí pé nǹkan yẹn máa jẹ́ ohun tó ń ba ọmọ yẹn lọ́kàn jẹ́ tí ò lè sọ fún yàn. Ojoojúmọ́ dẹ̀ ni ògo ẹ̀ ń dìde sí, ṣùgbọ́n tí ohun àbàwọ́n wà lọ́kàn ẹ̀. Gbogbo ìgbà tó bá ti lè rántí kíní yẹn, ayé ẹ máa ṣe gàràrà ni. Olóbìnrin kan tún jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ń pè ní Nífẹ̀mí Gold. Ó ní pé èèyàn kan rape òun, ó ní ẹnìyẹn náà ló rape Àdùkẹ́ Gold. Ṣùgbọ́n mo rí òpònú kan nínú àwọn bloggers wa tó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó fẹ́ cover ẹni yẹn ni. Ṣé ẹni tí wọ́n rape kò lè mọ̀ kó ní sọ pé wọ́n rape òun ni? Àbí ṣó possible kíyàn máa parọ́ pé wọ́n rape òun? Èèyàn sọ pé èèyàn rape òun, àǹtí ọ̀dẹ̀ kan sọ bàdẹ́ pé gbogbo ọ̀rọ̀ tiẹ̀ náà kò jọ̀rọ̀ okóòbò, ọ̀rọ̀ okóòbò lọ, kọ́ máa dóra wọn, kọ́ máa dóra wọn, wọ́n sì máa rape ọmọ ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo tó jọ́bìnrin nínú family yìí, wọ́n sì máa fokó ba òbó wọn jẹ́. Èèyàn jáde, ó sọ pé èèyàn rape òun, ìwọ wá ń gọ́ wá fún wa pé kò kíníyàn kìnìkan kan iṣẹ́ ìwà lọ́dún ẹ̀ ìgbà kan àwo kan. Ó mọ̀ ẹ́ pé àwọn promoter yìí, nǹkan tí wọ́n fi ojú àwọn ọmọbìnrin tí wọ́n fẹ́ promote rí, wọn ò lè sọ fún yàn ta. Àwọn promoters yìí tí wọ́n fojú àwọn female artists rí, in fact, ó máa ní, ó ní agbára. They can't sell it out, wọn lè sọ́ǹtà. Èwo nínú yín ló fi òbò, ló fi okó, ló fi já òbò Àdùkẹ́ Gold? Èwo nínú ẹ̀yin promoter yìí ló fi okó, ló fi já òbò Nífẹ̀mí Gold? Ẹ má tí ì lọ jìnnà, màá post fídíò kan sórí wall mi sìn, torí kémi tó ṣe analysis lórí iṣẹ́, mo máa ń wádìí ẹ̀ dáadáa. On the street of Facebook náà láti pàdé àwọn fídíò èkíní àti fídíò ẹlẹ́ẹ̀kejì. Màá post ẹ̀ tí bá ti kó lórí online yìí, màá post fídíò ẹ̀ sórí platform mi, ẹ lọ́ máa wò ná. Èwo nínú yín lẹ fi okó ba òbò ọmọ ọlọ́mọ jẹ́, lẹ wá fi okó dá ọgbẹ́ sí lọ́kàn, lẹ fi okó dá ọgbẹ́ ọkàn sí nínú ayé, lẹ fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́? Ẹ torí pé fẹ́ promote àwọn ọmọ tí wọ́n báyìí tí gbóbò lẹ̀. Àwọn ọmọ kan dẹ̀ wà nínú olórin yẹn tó pé wọ́n rẹ́ẹ̀dì pópò làwọn fẹ́ fi ṣe bí irú kan báyìí gẹ̀ kí kan Zion yẹn, ọmọ Zion yẹn, ọmọ yẹn dòfo lóko. Zion kíní kan, kíní kan Zion àbúrò kan ọmọ gẹ̀ náà. Irú àwọn yẹn, wọ́n ready kí promoter bíi mẹ́jọ dú àwọn fa òbò wọn ya nítorí pé wọ́n fẹ́ promote àwọn tó máa promote wọn. Bẹ́ẹ̀ àwọn ọmọ kan wà, wọn ò fẹ́ rárá rárá, wọ́n ọ́bìlì pé káwọn ṣiṣẹ́ ọwọ́ wọn, káwọn kówó wọn, owó yẹn fún yín. Ṣùgbọ́n tó bá ti ń rí ọmọ ọlọ́mọ tó ń rèdí bí kò fọkọ́ ba ìdí ẹ̀jẹ̀ ni, lágbára Ọlọ́run, gbogbo ọmọ yín obìnrin, wọ́n máa rape wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ torí pé fẹ́ promote àwọn ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ̀ fi okó já wọn nídìí, tẹ́ ẹ̀ fi okó ba òbó wọn jẹ́, tẹ́ ẹ̀ fi okó dá egbò sí wọn lóbò, ayé yín máa bàjẹ́ tọmọtọmọ ni. Ọmọ tó jáde tó ní social media tó ń ti wheelbarrow àbí kí lọ́dọ́ tó ń ti kẹ̀kẹ́ yẹn, tó jókòó gẹ́ tẹ́tẹ́ ń dùn yẹn, Nífẹ̀mí Gold yẹn, ọmọ yẹn dídì jáde sí online ni wípé èèyàn kan báyìí bóun sùn, èèyàn kan báyìí bóun sùn, ipò òun náà ló kó bá kíní náà sùn. Ṣé kò ní rí ló máa sọ ni? Àbí ó possible kí ọdẹ máa parọ́ pé èèyàn bó àbí èèyàn bóun sùn, èèyàn ọdẹ bá sùn? Tó possible ni? Kò possible. Ẹ̀yin wòlíì tẹ máa ń lẹ̀pọ̀ mọ́ àwọn promoter tẹ fi ń bayé wọn jẹ́, ọwọ́ mi máa tó tẹ̀yìn. Ẹ́ ọwọ́ mi máa tó tẹ̀yìn. Ẹ̀yin wòlíì tẹ máa ń ṣe hanky panky pẹ̀lú àwọn promoter, ẹ́ Tẹ́ ń ba yé àwọn ọmọ upcoming artist yẹn jẹ́, bí ìgbé ayé yìí ṣe máa bàjẹ́, ẹnu ẹ̀lẹ́yìn náà wà yẹn. Ẹ̀yin náà lọ wò ó, ó lójú ọmọ wòlíì tẹ́ máa rí tó ṣoríire, bíi kọjá Willigans, kọjá ọmọ ọ̀ta, gbogbo ọmọ ọmọ pásítọ̀, ọmọ wòlíì, ẹ lọ wò wọn. Ìgbà tó yẹ pé yìí náà ń ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ẹ̀ ń ba ìgbéyàwó onígbéyàwó jẹ́, ìyàwó oníyàwó wá wọn prayer, ẹ fọwọ́ fọwọ́ rò ń dì, ẹ fọwọ́ rò lóbò, ẹ bá sùn, ẹ máa bí pé kò lè kòkó tó bẹ̀ kó sọ fún yàn ta. Ẹ̀yin big big pastors yìí dẹ̀ ni, ẹ̀yin big big pastors yìí, file yìí máa tó dé orí table mi, ẹ máa ríran wò. Àìmọye àwọn ọmọbìnrin artist yẹn ló máa ń jẹ́ kí n mọ̀ ń gbàgbà provide ni promoter wọn, ah, kí ni kìnìkan kan, ó yàwẹ̀ bóun sùn, ó yàwẹ̀ bóun sùn. Kò wá ṣe pé ká ṣe lẹ́ẹ̀kan, irọ́ o, ẹ fẹ́ máa ṣe gbogbo ìgbà. Ẹ̀yin dẹ̀rẹ̀, àrùn kún gbogbo ara yín tìbà bíi gonorrhea, gonocacco, staphylococcus, standard kẹlẹ́màkì, staphylococcus. Ẹ fẹ́ bẹ́lẹ̀ sùn, ẹ fẹ́ bẹ́lẹ̀ sùn, ẹ rántí ẹ rọjọ́ ọ̀la, torí wọ́n need the help lọ́wọ́ yín. You can't do your help freely until you do trade by barter. You collect their toto before you ṣàánú wọn. Gbogbo owó tó ń ṣe bẹ́ẹ̀, o lè ṣoríire. Mo bá ẹ pàdé mi lórí wall mi sìn, máa post àwọn fídíò kan fún yín níbi tí Àdùkẹ́ Gold fún rẹ sọ pé wọ́n rape òun náà, sọ fún ẹni pé wọ́n rape òun. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Kò burú, àṣebàjẹ́ continue, ẹnu ẹ ló wáyé. Kíyèsí, Ọlọ́run ń bọ̀ kankan láti sọ fún èmi àti ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa ti rí. Ìbàjẹ́ dáadáa lájọ́ ń ṣe, Ọlọ́run máa sọ fún wa. Ìbàjẹ́ búburú lájọ́ ń ṣe, Ọlọ́run máa sọ fún wa. Ẹ gbogbo àwa tàbí fi ọ̀nà kan tàbọ́nà kejì fi rán ọmọ ọlọ́mọ lọ sọ́run alákejì, ìwọ náà máa rí bínú Ọlọ́run lọ́jọ́ kan. Ẹ wọn náà rí bínú Ọlọ́run lọ́jọ́ kan, torí ọmọ ọlọ́mọ ní ìdìrànlọ́wọ́ ládọ̀dú ẹ. Ọ̀bí mo rántí ìgbà tẹ́mi nígbà kan náà, ìyóò sì kan ní mẹ́ran, torí èmi ò wo ṣọ́ọ̀ṣì, ẹ gbàgbé ṣọ́ọ̀ṣì, ọkàn mi ní ṣọ́ọ̀ṣì mi báyìí. Ìyá yẹn á dẹ̀ máa torí wípé ó fẹ́ help mi. Ìgbà yẹn mo ti ní ṣọ́ọ̀ṣì. Tí bá fẹ́ lọ orí òkè májẹ̀mú ńgbà yẹn, mo sọ nípa almost 10 years ago. Tí wọ́n fẹ́ lọ orí òkè májẹ̀mú ńgbà yẹn, a máa fẹ́ ṣe poster, a máa fẹ́ ṣe àmọ́ gbogbo fẹ́fẹ́rìtì, a máa fẹ́ ṣe poster, a máa fẹ́ ṣe aṣọ, a máa fẹ́ ṣe pure water, bottle water, nǹkan kan. Mo ní ìyá kan ní mẹ́rán gbà yẹn. Ìyá yẹn tó bá fẹ́ ń bá kọ́kọ́ ní kí wá dóbò ní ìyá àgbàlagbà. Èmi náà dẹ̀rẹ̀ nígbà tí mo mọ̀ pé mo nílò ẹ̀, má lọ dóbò àlejò olóṣó olóṣó ọkùnrin. Tí bá fẹ́ yẹ poster, máa dóko poster. Tí bá fẹ́ yẹ poster, ìyá yẹn á dó mi, á fẹ́ dó mi pa. Èmi náà kọ́ ló ń ṣàánú mi. Àdódùn àdódùn tọ́lọ́run ti ṣe sí mi lókun láti kékeré yìí, kọ́ ló ń ṣàánú ayé mi àti kékeré yìí ni. Ẹ mo fẹ́ sọ̀kalẹ̀ lórí òkè ọdún kan gbà kan, mo fẹ́ sọ̀kalẹ̀, àwọn ìyá tí wọ́n ní kọ́ lọ wẹ̀ fún màlẹ́kà, àwọn wèrè ẹ̀fọ́kọ̀ mi ṣeré. Good morning Sajade, good morning Sajigo. Ó dẹ̀ fọ́kọ̀ mi ṣeré. Ọjọ́ ìmọ̀ bàbá mi lọ́wọ́ mọ̀ pé gbà kékeré yẹn mo lọ́kọ̀ pọ̀ máa ń gbókó sẹ́nu. Ìyá náà náà gbókò mi wọ́n, àwọn ni mo gbé, mo dáràn. Èmi náà àmọ́ mo ò tí mọ̀ nǹkan tó ń ṣe bọ̀. Mo máa ń rántí pé, ah, I remember ní ọdún báyìí, gbà báyìí, mo fẹ́ tọ́lọ́ fẹ́ lọ wẹ̀ fún mi bedroom, ó wẹ̀ fún mi. Ah, ìyá yẹn yé báyìí, ó ní pé mi lọ sí kíní. Ah, kódà ọkọ mi wá lé ọwọ́ tí ìyá yẹn ṣe báyìí pé ó fẹ́ kókó mi rọ̀ kó ló di pé mo ọgbẹ́ mi jáde kó nu bedroom yẹn. Are you imagine? Ẹ́ ìyá yẹn wà mẹ́rọ́dún kú sí kọ́lọ́ àkúdú kú ọ̀yọ́ náà run. Ìyá ti jẹ́ ọmọ ológo gan o, ìyá ti jẹ́ ọmọ ológo gan. Àti dúpẹ́ fi mí rẹ́rìn. Wàláì, gbogbo ọmọ tó bá ti lógo tí ò ní supporter tó fẹ́ ṣàánú ògo ẹ̀, ògo yẹn máa wọnú ẹrẹ̀fọ̀, á wọnú àbàṣà, àfi tí Ọlọ́run bá fẹ́ jẹ́ kí ògo yẹn dìde nìkan ló kù. Bírú àwa yìí, tí nǹkan tójú wa ti rí la fẹ́ sọ ni. Ẹ́ God bless you jàre, Adékúnlé ríluwà. Ṣé nǹkan tójú wa yìí ti rí la fẹ́ sọ ni? Ọ̀rọ̀ tí mo sọ, mo fi Ọlọ́run ọba búra, tí bá parọ́ kí n kú lẹ́ni tó ẹ pọ́nrọ́ ni mo pa, kíkú pa mí lẹ́nu. Ṣùgbọ́n pé òótọ́ ni mo sọ, kọ́lọ́run kó tó wá jọ kó lè ṣàánú mi, torí mo sì ń jẹ̀yà báyìí. Ọmọ ológo ń jẹ̀yà o, kí n má kú sínú ìyà ni. Ìyá yẹn wà ní mẹ́rán bíbáyìí ní iléèwé ní Ewégbèmí, òun náà ní ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Tó ló fẹ́ ṣe cake fún mi, cake sọ̀kalẹ̀, ó fẹ́ ṣe aṣọ sọ̀kalẹ̀, ó fẹ́ rajà sọ̀kalẹ̀ fún mi, ó máa ṣe bá mi ṣe vest, ó máa bá mi ṣe bottle water, ó máa bá mi ṣe àti banner, pẹ̀lú banner pé ẹlẹ́mìí fẹ́ gorí òkè.
Àwa ní kí n wálé. Èmi dẹ̀rẹ́ pé mo like oúnjẹ. Adékọ́kọ́ bá mi rọ̀ ọ̀fadà lẹ̀, ọ̀fadà tamala. Tí bá jẹ́ ọ̀fadà tó máa tún jẹ àmàlà lé lórí ló bá ìdánwò ọ̀sán. Ọlọ́run ló ní kó má gba ògo mi. Ògo mi ò tiẹ̀ ṣe é gbà tó lógo tí ò tí wúlò, ògo tó ti tó mi gan fúnra mi lò. Ẹ́ ògo mi gan ò tí tó mi fúnra mi lò. Èèyàn kan wá lòun fẹ́ gbà, ó lè gbogbo mi láéláé, kò possible. If not, ọba ti gbogbo mọ́ ta mi lọ́wọ́ bí ó dẹ̀dẹ̀ ti gbà ń bẹ̀ gan tá a mọ̀. Ẹ́ ìyá ìyá mú mi lọ, ló bá lè pè mí báyìí lásán, ló bá wà kí ní kan àríkì máa bọ̀ kí wá gbà. Ìbàdàn kọ́ délé báyìí, gbà mí àwọn ọmọ ẹ̀ máa já wọlé. Ìyá ẹ̀ dẹ̀ nílé, ó ní ilé kan ní Ìfọ̀ ní àkúlòpọ̀ Ìbògùn, wọ́n pè ní Ìbògùn lórúkọ bẹ̀ yẹn, Ìbògùn. Torí pé káwọn ọmọ ìyá yẹn kọ́ má bàa rí wa tá bá ń dóra wa, ìyá yẹn dẹ̀ ní kí n wọnú mọ́tò Ìfọ̀yà. Wàláì, ọjọ́ kan la lásídẹ̀ẹ̀tì ní Alákùkọ. Ọjọ́ kan la fi lọ dóra wa báyìí la lásídẹ̀ẹ̀tì ní Alákùkọ. Wàláì tàláì, abẹ́ tírélà ni mò ń Ọlọ́run ló yọ mí lọ́jọ́ yẹn. Bírèkì fail, àṣà àwọn ọmọ ìyá yẹn ló yọ lọ́tún bírèkì. Àwọn ọmọ ẹ̀dá fẹ́ jogún ṣọ́ọ̀ṣì ìyá ni, wọ́n fẹ́ jogún ṣọ́ọ̀ṣì ìyá wọn. Àwọn àṣà àwọn ọmọdé tú bírèkì mọ́tò. Èmi bọ́ sí ọ̀nà kìíní, mo di àbí adé fèsì ọ̀nà Alákùkọ. Wàláì, bírèkì bá fail, èmi nìkan ìgbìrì ìgbìrì ìgbìrì, èmi àti wúmà yẹn ìgbìrì ìgbìrì ìgbìrì. Mo try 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 try, mo try try pé ká má jà wọ abẹ́ tírélà yẹn. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi ayérayé búra, mo fi gbogbo nǹkan tí mo ní láyé mi fi búra, mo fi gbogbo tí máa dà láyé mi fi búra. Òdodo ọ̀rọ̀ ni mo ń sọ, Jésù ọmọ Ọlọ́run gbọ́. Tí bírèkì yẹn máa fẹ́ ìgbà tí mo dúra mi dúra mi dúra mi fẹ́ wọ abẹ́ tírélà, mo jáde báàkì báyìí, mọ́tò tí mo máa kọlù ìyẹn náà tún kọlù èèyàn kan. Mọ́tò bíi mẹ́rin tí márùn ni wọ́n kọlù ra wọn, tí ẹ̀jẹ̀ dẹ̀ jáde lára gbogbo wọn níwájú Ọlọ́run àtèèyàn. Ẹsẹ̀ mi nìkan mo fi ṣèṣe. Ẹ̀rí ìyá tí mo gbé sínú mọ́tò, ó gé lórí, ó gé láyà, ó gé gbogbo ẹ̀. Àìsàn yẹn ló pa ìyá yẹn, torí pé ó ní diabetes. So gbogbo ibi tó ti gé yẹn, tó ti gé lára yẹn, kò wọn ò tètè rí, wọn ò rí tọ́jú. Nǹkan yẹn wà ní nǹkan tó pa àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run, àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Olórí burúkú ìyá wèrè. Kẹ help èèyàn normal, ẹ lè help èèyàn normal, àfi kí n mọ́kọ́ wá, àfi kí n mọ́kọ́ wá. Gbogbo side ẹni mo mọ bí arúgbó ti ń gùdù ẹ á tún ṣe báyìí, á tún yọ ẹsẹ̀ bá tún yọ báyìí, wọ́n ní ẹ gbà mí lọ́wọ́ ìyá yìí, mo kú o. Ẹ gbà mí, mo kú o. Bí màá dẹ̀ ṣe, kò ní fún mi lówó, kò ní fún mi lówó banner, kò ṣe banner fún mi, kò ní ṣe pure water fún mi, torí mo fẹ́ godo. Àbí can you imagine? Àwọn ẹ̀dá kan wà nínú ayé tó jẹ́ pé wọn ò lè ṣoore fún ẹ lọ́fẹ̀ẹ́, àfi give and take. Oko máa rọ correct ni, oko ní rọkẹ̀, oko ní rọkẹ̀. Ah, nǹkan bẹ nínú ayé, kọ́lọ́run ṣàánú wa ni. Ẹni tó bá rí ló lè sọ. Ẹ wo orú tèmi ń sọ lónìí, nítorí pé Ọlọ́run ti yọ mí kò nínú àjàgà yẹn ni. Ọlọ́run ti yọ mí kò nínú problem yẹn. Ó dún fún ohun tó dára dùn mí nínú. Èyí tó kù tí mo fẹ́ ni kọ́lọ́run ó ṣe fún mi. Ọmọ àlùbáríkà, ìyàwó olóríire àtọmọ àlùbáríkà, kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀ fún mi pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹ́ òótọ́ ni kí ìyá kìíní gbà yẹn yóò ṣì. Ìyá yẹn ti ya wèrè o. Fadékẹ́mi, Fadékẹ́mi lórúkọ, ò ní kú re wọ́n àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Kódà ò ní rọrùn wọ̀ wá jóná ni, torí òbò tí mi ò fẹ́ dó tó jẹ́ kí n dó, màá dóbò mi tọ́ báyìí, màá lórí báyìí, màá sunkún ní pé ìwọ Ọlọ́run, tèmi ṣe wá nira báyìí. Ìwọ Ọlọ́run, ayé mi ṣe wá nira báyìí. Ṣé bó ṣe nira fáwọn èèyàn kan tó jẹ́yàn láyé rẹ ni? Màá máa sunkún gbà mí ni, màá máa sunkún lọ ni pé bàbá àbí ń gbàgbọ́ ti dóbò. Ẹ́ ilé ìbí ṣẹ́yìn ṣẹ́yìn fẹ́ kì í ṣépè fún yín. How old is the woman? Ẹ máa bí ẹ lọ bí léèrè lọ́nà ọ̀run tó wà pé how old kọ́, how old ni. Náà kò jẹ́ pé kí ni ẹ mọ̀, àgbàlagbà ẹni ló ti bírú mi, ẹni ló ti bírú mi. Ó ti ẹni ẹ ti bí irú mi lọ́mọ, ó ti bí irú mi lọ́mọ. Ẹ ẹlòmíì kan joyè olórí burúkú onídòkúdò ẹ nítorí pé ó fẹ́ ṣe banner fún mi, ó fẹ́ ṣe poster fún mi, ó fẹ́ bá mi ṣe bottle water, àwa dómi nídòó wèrè.
Má máa gbọ́ sùn, má wọlé sùn, má ibi ni màá ṣe fún ẹ, ìwọ sùn. Àwa kọ́ sórí báyìí, a máa rò bí steering ni, a máa rò bí steering wọn ni yéé tèmi bá mi o, tèmi bá okó àtúrò àgbà mi àdúgbò sani bá adébẹ̀rẹ̀ sí ní fàmà ni mo kú mo dáná. Bẹ́ẹ̀ ni màmá finú ṣe pé àpò lórí burúkú ni ìyá wèrè yìí ni sọgbé ìyá yìí ṣe pè ní okó tẹ dódódódódódódó tí gbogbo ìdí ti re ẹ tó bá ti róbìnrin tó bá ń re báyìí, ó ti dókò ìdí ẹ̀ ti re ni. Ẹ tún dàgbà tọ́ sí náà, irọ́ àwọn onídókòdó yìí náà ni. Bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Ẹ rí àwọn ọkùnrin míì, èèyàn ò lè wá ẹ̀pù wá sọ́dún ẹ àfi kó kọ́kọ́ doná. Lágbọ́dọ̀ Ọlọ́run, gbogbo ilẹ̀ máa kó èdì, ẹ máa kó èdì ni. Ọkùnrin ò lè bá ẹ̀pù wá sọ́dọ̀ ẹ kó ṣe fún freely àfi kó dó ẹ, àfi kó fokó sí ń dì, kó fokó yà díẹ̀. Must you fuck them before you help them? Ẹ kọ́lọ́run kó jọ kó ṣàánú wa. Èmi mọ ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Èmi mọ ojú mi ti rí lọ́wọ́ àwọn olófo èèyàn, mo mọ ohun etí mi ti gbọ́ lọ́gbọ́n. Lọ́gán tó dé olùgbàlà láyé mi létò. Ọlọ́run kò tí ì dé sáyé mi. Gbogbo tọ́lọ́run bá dé ni finally, kò yẹ kí n ní dààmú mọ́ láyé mi. Ẹ wo nǹkan tí ojú ọmọ ológo ń rí nínú ayé. Ẹ wo nǹkan tí ojú ọmọ ológo ń rí nínú ayé. Ẹ̀yin dẹ̀kọ́ lẹ fún wa lógo, Ọlọ́run ló fún wa lógo. Ọlọ́run ló ru ẹrù ògo lé wa lórí látọ̀run pé yá máa ru ẹrù ògo bọ̀ láyé. Ẹ̀yin aṣièrè kan, ẹ máa fẹ́ wá gba ẹrù orí ọmọ ológo dànù. Ọlọ́run máa bá mi bá ti ń jẹ ni. They cannot help person freely until you yọjú wò bó ẹ̀. Ọgbẹ́ eyín ṣépè ní ẹ̀yin tẹ̀ ń ṣerú ẹ̀, eré yín burú ni. Eh? Anyway, àbúrò tó fọmọlúwàbí tó bá dé ní àdòdèdè, máa post fídíò kan sórí wall mi sìn níbi tí Àdùkẹ́ Gold ti sọ pé wọ́n rape, I was raped, nǹkan kan. Máa post ẹ̀. Máa èdè post fídíò obìnrin Níkẹ́ Gold àbí Nífẹ̀mí Gold tó ní pé èèyàn kan rape òun, máa dún post ẹ̀ náà kí n tó wá ṣe full program lórí ẹ̀. Ẹ yẹ káwọn èèyàn kọ́kọ́ wo kíní yẹn náà, kọ́ analyse lórí ẹ̀. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olóríire obìnrin tó wà níbí tẹ́ fẹ́ fẹ́ ọkọ pé mo sì sí ń gún o. Ẹ dákun, ẹ ṣàánú, mo wá obìnrin tó wà òkè. Àwọn èèyàn máa ní pé àṣẹ láti jọjọ yẹn àwọn obìnrin wò mọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ́ wà ń tà ń sìn kò ń ṣe marriage lẹ́fẹ́, help lọ́pọ̀lọpọ̀ fẹ́, help ní ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà tá ń sìn kò ń ṣe marriage lẹ́fẹ́, ìrànlọ́wọ́ lẹ nílò. Èmi dẹ̀ tún wò pé single mother ló tún máa da kọ́ máa fẹ́ single lady, àbí àmọ́ single lady tá a máa pick wọn from grass. A máa gbé grace tá a gbé dání, a máa gbélé wọn lórí. Lẹ́yìn ìgbà tí grace yẹn bá wá ti ń boom, lọ́jọ́ máa rí mistake tọkùnrin máa ń ṣe. Ẹ̀yin obìnrin mi, ẹ̀ lè ṣoríire o. Ẹ lọ wo gbogbo obìnrin tí mo fẹ́ láyé mi, kò sí tí mo fẹ́ táyé ẹ̀ dá láti bẹ̀rẹ̀ rí. Bí kò jẹ́ kó yẹ pé ayé ẹ̀ fẹ́ da, ṣùgbọ́n ayé ẹ̀ ò tí ì da. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run mi àti ìfẹ́ kan tí n bá ní sí, ayé yín máa wá dáa. Ìgbàlẹ̀ yẹn máa rántí pé àdàbà sí ó ní ìyẹ́gí kan ẹ̀ kìnìkan kìnìkan gbẹ́kàwó kan. I like mother of five kids. You like mother of five kids. Àǹtí Dúpẹ́, ṣe wà òkè? Ṣé ẹ fẹ́ gbé pé abiyamọ? Five kids kọ́, seven kids ni. Ẹ jẹ́ ẹ ṣọ́ ara yín, ẹ má fi nǹkan burúkú lọ̀ mí o. Nǹkan tó bá da ní kẹ́ fi lọ̀ mí o. Kọ́ lọ́ lè fi nǹkan tó dára lọ̀ yín náà. What is this? Kọ́lọ̀ ti ní àdédúpẹ́. Ṣọ́mọ márùn lẹ́yìn ti bí ní àdédúpẹ́. Bọ́mi ò láìkọ́ lọ́mọ márùn o, bóyá ọlọ́mọ kan, because tí n bá fẹ́ lọ́mọ méjì ní tàbí ọlọ́mọ mẹ́ta, nǹkan tèmi ń fẹ́ kọ́ lòun fẹ́.
Tí bá fẹ́ ọlọ́mọ méjì nísìn tàbí mo fẹ́ ọlọ́mọ mẹ́ta, nǹkan tí èmi ń fẹ́ kọ́ lòun ń fẹ́, because ó ní bímọ mẹ́ta already. Gbogbo bó ṣe máa gba jí owó lọ́wọ́ mi tó fẹ́ fi train àwọn ọmọ mẹ́ta tó ní ló máa wá bọ̀. Ọlọ́mọ kan kò ní fẹ́ bímọ kan, á máa bá kó máa keep on trying, á lo ìfẹ́ kan pẹ̀lú mi, because ẹni bímọ, ọmọ ló máa sín. Ẹni tí ó sì bí náà, ọmọ ló máa sín. Ṣùgbọ́n kọ́lọ́run wá jọ kó fún wa níyàwó aládùbáríkà. Ọlọ́mọ méjì mẹ́ta ń sìn, ẹ máa kí n tàn yín, wọn ò wá gbéyàwó, ẹ̀pù ni wọ́n nílò. Àwọn tẹ̀lọ́pọ̀ ń tà ń sìn bí ọlọ́mọ mẹ́ta, ẹ̀yin náà gbọ́n yẹn náà, ọlọ́mọ márùn-ún, àbẹ́rẹ́ pa jẹ́ nìyá yìí ni àjẹ́ òṣì, àjẹ́ àjẹ́ ẹ̀yin lọ́rán wá ọlọ́mọ márùn-ún tán tán mọ́tàlá mi yìí, ogún lẹ́yìn fẹ́ wá jẹ ẹ̀yin ọlọ́mọ márùn-ún tó bá àbí ọlọ́mọ márùn-ún kí n fẹ́ fi ṣe òbòwò ló kún di ọlọ́mọ márùn-ún. Ọlọ́mọ má jẹ́ adaràn. Ẹ̀dá kan ọlọ́mọ kan tó dẹ̀ níṣẹ́ lọ́wọ́ ẹ, mo fẹ́ liability. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní liability ni, oníṣẹ́ kò lábọ̀, ó fẹ́ fọ́kọ akóṣìbèrò ẹ́, oníṣẹ́ kò lábọ̀, ó dẹ̀ fẹ́ fọ́kọ, ó dẹ̀ di bí kìíní, ó di bí kejì, ó di bí kẹta, tí wọ́n ṣépè fún ẹ. Ìyẹn gan, ẹ̀yin ọlọ́mọ mẹ́ta yẹn gan, ó di fún wọn pé ìgbé ayé yìí ti bàjẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ ọlọ́mọ mẹ́ta yẹn, ìgbé ayé yìí ti bàjẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó bímọ kìíní, ó wà bó fẹ́ train ayé ààrẹ ibi kò tiẹ̀ wà òkè, òtún ṣorí burúkú, ó bímọ kejì, òtún wà bó fẹ́ train ayé ẹ̀ fẹ́ wà òkè, ó tún bímọ kẹta. Orí ẹ burú. Àwa bí tán wájú kò sí di ògógóró, oníwò ológógóró, ohun tó gógóró yá wòlé ṣá. So ní nísìnyí dé bá mi fẹ́ establish business ẹni mo fún ẹ bí 2 million nísìn, wàá lọ fowó tèmi lọ fi kún olówó ògógóró. Èrè kí olówó ògógóró fẹ́ jẹ? Ó dà pé òṣì rẹ̀. Five children won't pack all your money, won't pack all your, ah. Èmi ò tiẹ̀ lówó, kọ́lọ́run fún mi lówó ni, àánú ni mo ṣe ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run ṣe mí lóore, kọ́lọ́run ṣàánú fún mi báyìí. Tọ́ àbúrò tó fọmọlúwàbí tó bá dénú adòdìndì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Èwo nínú yín lẹ fi okó já òbò Àdùkẹ́ Gold? Gẹ́ẹ̀ yẹn sọ pé ó ń bleed, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ká lọ sí next video, ká láwọn nǹkan tó wà next video. Ó dàbọ̀. Ìwọ tó bá like mi ń bọ̀ sí mi, ìwọ tó níṣẹ́ lọ́wọ́, ẹ tó mọ̀ tí mo pọ́ tó níṣẹ́ lọ́wọ́, tàbí tó mọ̀ pé ilé yes, ilé business, ó ní business, ó wà òkè, kò yẹ pé yes, mo fẹ́ máa mọ ìwọ̀nba tí n bá ní, màá kó máa fi kún business yẹn ni kó lè máa ga. Bọ̀kọ́ yá ní pé Àdàbà Sóní ó lówó lọ́wọ́, ẹ ó fẹ́ gbowó ọkọ̀ tó lówó ìlówó lọ́wọ́ o. Wàláì tàláì, Jésù ń gbọ́ gbogbo torí tí mo ṣe yẹn, àánú Ọlọ́run ni. Ó gbọ́, ìgbà tó ń jó mi lọ́wọ́, mo fi jó nǹkan ni. Ókè ní ìsìn, ṣé ìsìn ló máa ní kí wá lọ ṣe, kí wá lọ tún pọ́ọ̀pù, kí wá lọ tún páìpù? Agbára ò sí mọ́. Ìgbà àárọ̀ mi àtọ̀sán mi mo ti fi ṣiṣẹ́. I'm a competent petroleum engineer. Yẹn ló mú mi wípé Àdàbà Sóní kọ́lé kìíní, kọ́lé kejì, kọ́lé ẹ̀. Ìgbà tí mo ò fi ọ̀rọ̀ ọjọ́ mi, mo fi ṣe, mo fi ṣòṣì, ọ̀sán mi náà mo fi ṣòṣì. Ní ìsìn, owó ilé lókù tí mo fẹ́ máa jẹ́ ǹsìn, àti pé kọ́lọ́run tó bá jọ, kọ́lọ́run jọ ní àánú ẹ̀, kó tó máa máa contract yẹn wọlé wá fún mi. Bọ̀ pé ẹ o wá fẹ́ lówó bó ṣe lówó tẹ́tẹ̀lẹ̀, owó pààyàn lówó ń gbà yẹn, pàwọn fẹ́ rí bẹ́ẹ̀, irọ́, kò work, because àwọn petroleum pump tá a máa ń fi owó kún fáwọn buyers ní ìsìn, anybody ló lè rà fún rẹ̀. Tó bá lọ sórí íńtánẹ́ẹ̀tì ní ìsìn, tó bá kàn tẹ petroleum pump buy seller, wọ́n máa gbé gbogbo àwọn tó ń sell wá fún ẹ. Pump tèmi tà fún ẹ ní 2 million tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo dẹ̀ rà ní 1 million, ìwọ kan ti mọ ẹ tí wọ́n ń tà. Ẹ dákun, èrè wá dà mọ́. Gbogbo gbà ẹ dẹ̀rẹ̀, àwọn tí wọ́n ṣe petroleum engineer, àwọn ọ̀pọ̀ ní ìsìn, èrò ti pọ̀ nídìí iṣẹ́ petroleum engineer. Àwa tọ́lọ́run ti gbà fún gbà yẹn láláàánú gbà. Ní ìsìn, owó ilé mo fi ń jẹun, ilé tí mo kọ́ sẹ́kọ̀ọ́ àti tí mo kọ́ kiri ẹ̀hẹ́n tí àwọn tenant. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àánú mo rí gbà, mi ò lówó lọ́wọ́ ẹ̀hẹ́n. So ọjọ́ tí mo bá gba 1 million lọ́wọ́ tenant, business tó mọ̀ pé òun ṣe ó wà òkè, tí mo lè fi bí 800,000 sí kí n fi kún fún ẹ ẹ̀hẹ́n, irú 200 tó kù káàdọ̀ fi lóúnjẹ sílé. Ọ̀ tenant mi bá tó sanwó, àátò pin, màá tó fi ẹ̀hẹ́n, wàá tó fi rajà sí ṣọ́ọ̀bù. Kò wá ń ṣèwọ́ tí màá máa gbé, màá máa boost yẹ tán, tó máa dókó ẹgbẹ̀ẹ̀gbẹ́. Wàláì, mágùn ni ó pa ọ́. Ẹyin ẹyin, mọ́gùn ni ó pa ọ́. Ẹ lọ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ obìnrin kan wà, tẹ bá lówó lọ́wọ́ tán, lè máa sọ pọ́kùnrin kò fit yín.
Tọ́lọ́run bá máa báyàn báyé yín jẹ́, ìgbàdẹ́ fọkùnrin yẹn lẹ̀ yẹn, ọkùnrin yẹn á tún wá ṣoríire bíi tèmi yìí. Ìgbà táwọn family ìyàwó mi sọ pé ìyàwó mi ló ń bọ́ mi ẹ, ayé ọ̀tá mi máa bàjẹ́ láàrin oṣù 1, oṣù 2, àárín oṣù 1, oṣù 2 tán ayé ọ̀tá mi máa bàjẹ́. Ìgbà Ọlọ́run wá ṣàánú mi tí mo kọ́lé kìíní, kọ́lé kejì, kọ́lé kẹ̀kẹ́ yí, àbí àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run ni. Ìgbà táyé sọ pé tán, Ọlọ́run gbéràn lọ́wọ́ ẹ̀ dìde. Níbi táyé sọ pé àwọn fẹ́ ba tiẹ̀ jẹ́, àánú máa gbé ẹ dìde pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọ̀nà mo jù bẹ́ẹ̀ lọ so.